Bó bá ṣe jẹ́.
Èyí ni ìmọ̀ràn tí Pásítọ̀ Adébóyè gba Tinubu lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò àti ìjọba Amẹ́ríkà. Pásítọ̀ àgbà nni àti adarí ìjọ Oníràpadà The Redeemed Christian Church of God (RCCG) ti rọ ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn adarí iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè yìí láti tara ṣàṣà gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ń lọ káàkiri Nàìjíríà. Lásìkò ìsìn Ẹ̀mí Mímọ́ eléyìí tí ìjọ Rìdíìmù máa ń ṣe ti inú oṣù kọkànlá ní Adébóyè ti ní ìjọba gbọ́dọ̀ rẹ́yìn àwọn jàǹdùkú agbésùnmọ̀mí àtàwọn tí wọ́n ń ṣonígbọ̀wọ́ wọn, bó ti wù kí wọ́n lówó tàbí lágbára tó. Bákan náà ló ké sí Ààrẹ Tinubu láti béèrè fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn lórí ọ̀nà tàbí irú ọgbọ́n tí wọ́n lè lò láti fi ṣẹ́gun àwọn olubi ẹ̀dá yìí lọ́wọ́ ìjọba Amẹ́ríkà. Lórí ohun tó kàn láti ṣe, Adébóyè sọ fún ìjọba pé tá a bá ń pàṣẹ fáwọn ọ̀gá àwọn ológun lásìkò yìí, a gbọ́dọ̀ jẹ́ kó yé wọn pé àwọn afẹ̀míṣòfò nìkan kọ́ ni wọ́n máa pa, àmọ́ pẹ̀lú àwọn tí wọ́n ń kówó fún wọn, tí wọ́n ń tì wọ́n lẹ́yìn, bó ti wù kí wọ́n lágbára tàbí lẹ́sẹ̀ tó. Nígbà tó ń ṣèkìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe gbẹ́mìí lé orílẹ̀-èdè kankan fún ìrànlọ́wọ́ láti ṣègbè wọ́n níjà, òjíṣẹ́ Ọlọ́run yìí ní tí Amẹ́ríkà bá fi ṣèkọlù sí wa, China kò lè gbè wá níjà o, bẹ́ẹ̀ ni Russia náà kò ní í wá, àwọn Britain náà kò sì ní í wàá ràn wá lọ́wọ́. Àsìkò eré tàbí àwàdà kankan kọ́ lélẹ́yìí, àsìkò eré orí ìtàgé kankan kọ́. Kókó tó wà nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn èèyàn ń kú, àwọn aláìṣẹ̀ ń kú. Nígbà tó ń sọ sí àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ìjọba ṣẹ̀ṣẹ̀ fi síta láìpẹ́ yìí pé kò sí wàhálà ètò ààbò kankan mọ́, gbogbo àwọn ogunléndé ni wọ́n ti padà sí ààyè wọn. Adébóyè ní ó kù díẹ̀ báyìí kí n sọ̀rọ̀ lóṣù tó kọjá nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ààrẹ, nígbà tí mo gbọ́ tó sọ wípé gbogbo nǹkan ti ṣẹnure báyìí, àwọn tí ogun lé nílé wọn pàápàá ti padà sílùú wọn. Díẹ̀ ló kù kí n sọ pé ẹni tó kọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún ààrẹ, ènìyàn náà kò fẹ́ràn rẹ̀. Ṣé ẹ lérò pé eré ni ààwẹ̀ ọlọ́gọ́rùn-ún ọjọ́ tí mo ní kẹ́ ẹ gbà ni? Ṣé mi ò sọ fún ẹ̀yin ọmọ mi pé Ọlọ́run ti sọ fún mi pé ọdún kan tó ní àpẹẹrẹ ní ọdún yìí máa jẹ́? Ṣé mi ò ṣàlàyé fún yín pé Ọlọ́run fi yé mi pé ìjì tó ti bẹ̀rẹ̀ sí í jà láti ọdún tó kọjá máa le gan-an nínú ọdún yìí? Adébóyè ní lára pàtàkì ààwẹ̀ àti àdúrà náà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àti pé kí àwọn Amẹ́ríkà tóó kó sójà wá sí Nàìjíríà, kí ààrẹ tètè ṣẹ́gun ètò ààbò tó dẹnu kọlẹ̀, nítorí China tàbí orílẹ̀-èdè kankan lágbàáyé kò ní í gba Nàìjíríà kalẹ̀ lọ́wọ́ Amẹ́ríkà nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Adébóyè sọ̀rọ̀ yìí látàrí ọ̀rọ̀ tí Mao Ning, tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè China sọ nígbà tó ń fèsì fáwọn Amẹ́ríkà láti má dán an wò pé àwọn máa kógun wá sí Nàìjíríà. Ó ní tí wọ́n bá gbèrò rẹ̀, àwọn yóò gbéná wojú wọn nítorí kò yẹ kí wọ́n máa tójú bọ nǹkan kan tó ń lọ lábẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.